Ìjà burúkú ti bẹ́ sílẹ̀ láàrin àwọn gbajúmọ̀ òṣèré tíátà méjì ní Eniola Badmus, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ogbo Big Girl, àti Kẹ́hìndé Adams, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Lẹ́gẹ́ Miami, tó sì jẹ́ pé ọ̀rọ̀ burúkú àti èpè ni làwọn méjèèjì ń ṣẹ́ fún ara wọn báyìí. Ǹjẹ́ kí ló fa ọ̀rọ̀ èpè, kí ló fa ọ̀rọ̀ àbùkù tí Kẹ́hìndé Adams, ìyún Lẹ́gẹ́ Miami, àti Dayọ̀ àti Eniola Badmus tí wọ́n jọ ń sọ síra wọn? Òun ni bí Kẹ́hìndé Adams, ìyẹn Lẹ́gẹ́ Miami, bó ṣe bá ìwé ìròyìn kan sọ̀rọ̀ nípa Eniola Badmus, tó jẹ́ kó dímọ̀ o wípé Eniola Badmus tọ́pọ̀ èèyàn rò pé kò rí ọkùnrin fẹ́, ó ló ti ní olólùfẹ́ báyìí o, àti pé lórí ètò tóun máa ń ṣe lórí ẹ̀rọ ayélujára, ibi tóun ti ń bá àwọn ọkùnrin wá ìyàwó, tóun bá àwọn obìnrin wá ọkọ, ó ní Eniola Badmus ti pàdé olólùfẹ́ èèyàn, pé òun ló ń bá wá ọkọ nígbà tó wá bẹ̀ òun pé òun nílò olólùfẹ́. Lẹ́yìn tí Lẹ́gẹ́ Miami tú àṣírí ìnínú mà bí Eniola Badmus, tó sì lọ sọ̀rọ̀, tó lọ fohùn ránṣẹ́ sí, tó ṣépè fún mi pé ọpọlọ ẹ ti kóyè pẹ́. Ó ní kí ló dé tó lọ ń tú irú àṣírí bẹ́ẹ̀? Ó ní àṣírí ńlá ìní ó yẹ kí irú ọ̀rọ̀ náà jẹ́ láàrin àwọn, kò yẹ kó lọ máa tú àṣírí irú ẹni tóun fẹ́ àti pé òun ló ń bóun wọkọ̀. Ó ní bí ìgbà pé èèyàn fẹ́ yẹ̀yẹ́ èèyàn tó fẹ́ fàbùkù kan òun, òun ní nǹkan tí Lẹ́gẹ́ Miami ṣe. Ṣùgbọ́n ní kété tí Eniola Badmus tó ti sọ̀rọ̀ burúkú sí Lẹ́gẹ́ Miami, lòun náà máa gba orí ẹ̀rọ ayélujára lọ, tó sì kéde wípé òun kò yẹ̀yẹ́ Eniola Badmus. Ó ní lórí ètò tóun ṣe, tóun ti ń bá àwọn èèyàn wọ ọkọ àtìyàwó, ó ní ètò náà wà wípé ẹni tí ò bá fẹ́ kí àwọn sọ̀rọ̀ bí wọ́n ṣe bá àwọn wọkọ̀, èèyàn pé káwọn fi ọ̀rọ̀ náà ṣe ọ̀rọ̀ àṣírí, ó ní iye owó tá máa ń san. Ó ní Eniola Badmus kò ṣe irú eléyìí, kò san irú owó náà, ni ló jẹ́ kóun sọ irú ọ̀rọ̀ tóun sọ. Ní báyìí, Kẹ́hìndé Adams Ẹlẹ́gẹ́ Miami ó ti tú àṣírí ní tó fa ìjà òun àti Eniola Badmus o. Ṣùgbọ́n tá a gbọ́ pé àwọn àgbò òṣèré tíátà wọ́n ti múra láti bá wọn yanjú ẹ̀, láti bá wọn dá sí i, kí wọ́n sì bá wọn parí ẹ̀.